Wa lórí oúnjẹ kújẹ. Mo ń oríṣiríṣi nǹkan ni mo ń gbọ́ ipa pé ẹ wọ́n ẹ ẹ ẹ àwọn kan trace mi, bẹ́ẹ̀ fẹ́ wá gbé mi ni, bẹ́ẹ̀ fẹ́ wá lù mí ni, ìmọ̀ tẹ́ fẹ́ ṣe ń bẹ̀. Àmọ́ fẹ́ ṣe fídíò yìí fún gbogbo ẹni tẹ́ bá jẹ́ olólùfẹ́ wa lótìtò tọ́. Àwọn tí wọ́n ń ṣiṣẹ́ aburú yìí, àwọn táwọn sọ pé ẹ̀yin tẹ́ ń bàlú jẹ́, gbogbo táwọn pariwo kẹ́ dákẹ́ mọ́ bàlú jẹ́ mọ́ yìí, ẹ̀yin náà ní àwọn bloggers tẹ́ ń sanwó fún, bẹ́ẹ̀ dẹ̀ sanwó fún wọn. Ẹ láwọn bloggers tí wọ́n ń sọ̀rọ̀ nípa tẹ́ tí wọ́n even tí ìsọmọ Ògbómọ̀ṣọ́, àwọn gan ni wọ́n pọ̀ jù, àbí sára ń bẹ́nu wọn. Olùsí ọmọ kan tí wọ́n sọ̀rọ̀ nígbó náà tó pe Yorùbá wuyì àbí ọmọ Yorùbá tàtà àbí kí náà ń pera ẹ̀ náà bẹ́ẹ̀. Àwọn jáde, wọ́n mọ sọ̀rọ̀ sí gbogbo àwọn, wọ́n ti bú kábíyèsí wọ́n, gbogbo ẹni tí wọ́n ti kò tí ẹni tí wọ́n ti fẹ́ bú tọ́lọ́gbọ̀mọ̀ṣọ́. Ẹnìkankan ò àárín, ẹnìkankan ò ní nǹkan kan ṣe sí àwọn òun ràn ní. Báwo àwa táwa ń jáde, táwa ń dúró fún pé ìlú wa, ẹ gbọ́dọ̀ ẹ má bàlú jẹ́, ẹ má rí ọba fín. Bàbá mi kọ́ ni mò ń jà fún, ìyá mi kọ́ ni mò ń jà fún, pé ẹ má rí, ẹ má ba ìlú jẹ́. Ìyá mi Queen Sharon, kò ní bàjẹ́ fún yín. Ẹ jẹ́ bá mi share program yìí pé ẹ má bà. Ọlámilékan Abíọ́dún, thank you very much, you are welcome. Ẹ bá mi share program, ẹ dákun, ẹ bá mi share program, ẹ bá mi share rẹ̀, ẹ share rẹ̀ kó pọ̀ dáadáa. Ẹ dákun tó Ọlọ́run, kò ní bàjẹ́ fún yín. Pé ẹ má jẹ́ kí ẹ má ba ìlú jẹ́. Èèyàn kì í rí ọba ìlú ẹ̀fín, ẹni bá ti ń rí ọba fín kò ní láti bọ̀ tán. Àwa àwọn lẹ́mọ̀ wá lépa ẹ̀mí wa, lẹ́mọ̀ fẹ́ mọ́ lépa ẹ̀mí wa, àwọn lẹ́mọ̀ fọlọ́pàá gbé ọba. Ká ní pé tẹ́ ń ṣe, ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ yìí nísìnyí, tẹ́ ń ṣe náà dáńtò tọ́, ó ṣe é gbọ́ ni. Wáyé tá a dárúkọ yín àbí táwọn kan sọ̀rọ̀ nípa yín, tẹ́ mọ̀ fọlọ́pàá tẹ́tí wọn káàkiri, tẹ́ mọ̀ gbé wọn káàkiri. Níta ti fi wá mọ̀ wípé tẹ́ ń ṣe náà yìí ṣe tó wà presentable, kì í ṣe tí wọ́n mọ̀ mọ̀ yín mọ̀ lẹ́ ń ṣe. Òun ni àwọn tí wọ́n ń sọ̀rọ̀ fún, tí wọ́n ń gbè lẹ́yìn alápánsápá yìí náà, mọ́mọ́ alápánsápá, Adékílétú, Adékìlú ọbàjẹ́. Bẹ́ẹ̀ bá rí kan nu wọn tó sọ̀rọ̀, irú wọn ò ní, irú wọn ò lè dákọ gbogbo ẹ̀yin tẹ̀ ń sponsor wọn. Wọn lè dákọ ẹ̀yin tẹ̀ ń sponsor wọn, wọn lè dá wọn tó bẹ̀ tí wọ́n dákọ wọn. Ẹbí yọkàn tó kan sọ pé ẹ tọkàn tí ẹnìkan tó sọ wípé tó ní ẹ tó ń sọ fún Kàbísára, ọmọ àbá túnṣe, tó sọ fún Kàbísára pé ẹ Èjìdé kan, Èjìdé ló gbéṣẹ́ fún un. Kàbísára dì náà pé kì í ṣe Aláàjì Èjìdé, òun ló ń rán òun níṣẹ́. Àbí torí pé tí Kàbísára ń ṣe tó dáa ni, kò ṣeé dùn gbọ́ ni, kò ṣeé dùn gbọ́ ni. Tó bá ṣe ń jẹ́, bó bá jẹ́ tó dùn gbọ́ ni, Aláàjì yìí ló ní dínà ìpínlẹ̀ òótọ́, àwọn làwọn ránṣẹ́. Nígbà Kàbísára sọ fídíò ń jóni tó ní pé ẹ Mr. Manuel Adé, àwọn náà sponsor mi. Mo ní bẹ́ẹ̀ ni, àwọn sponsor mi, torí táà ń ṣe àìlú là ń jà fún, kò ṣeé deny. So gbogbo ẹ̀yin tẹ́ wá ń ṣiṣẹ́ burú yìí, tẹ́ pé gbogbo àwọn tó bá ti wá jẹ́ láti protect Ògbómọ̀ṣọ́ lẹ́ ń gbé. Ìjẹ́ tí ẹ ìjẹ́ tẹ́ jẹ́ tẹ̀tẹ̀, ẹ mọ̀ jẹ́ lágúnrò, lágúnrò ṣe jẹ́ o. Ah, ẹ fẹ́ pè wọlé, ẹ fún mi ìṣẹ́jú kan péré. Ó ṣeé ṣe kí n fi àǹfààní ká pè wọlé kalẹ̀, ó ṣeé ṣe kí n fi àǹfààní ẹ̀ kalẹ̀, torí pé gbogbo ẹ̀yin wa, wọ́n ti ń lépa èmi náà o.
Collier, share your music.
Wọ́n ti ń gbìyànjú, wọ́n ti ń fún mi ní information. Gbogbo ìgbìmọ̀ yín, gbogbo tẹ́ ń ti ń ṣe lórí mi náà ni mo ti ń gbọ́ pé fẹ́ wá, bóyá fẹ́ wá gbé mi ni. Ṣé pé àwọn kan sọ pé kí n má, pé kí n má, kí n pa, kí n change number mi, kí n pa pé kí n má ṣe kọ́mọ. Èmi ò lè sá fún yín o. Mo fi àná Muhammad búra, ẹ sì lè pa òun àkókò tèmi lẹ́nu. Mo ti gbọ́ wọ́n pè mí ni pé àròsọ́fí wọ́n ti ń gbé, wọ́n ti ń gbìmọ̀ àti trace mi wá sí ibi tí mo wà lẹ́kọ̀ọ́, bí wọ́n ti ṣe fún ọ̀pọ̀lọpọ̀ níkà. Mo ń sọ fún gbogbo èèyàn, kò sí tí ó lè ṣẹlẹ̀ yìí ságun o, ìní torí ẹ̀ kí n má sọ tí mo mọ̀ lódodo mọ́ o. Àmọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń gbèrò bẹ́ẹ̀, ẹ̀yin tí wọ́n bá fẹ́ rán wá, ẹ sọ fún àwọn tó bí yín lé pé àyù tẹ́ ń lọ yìí, ẹ lè lọ́kẹ́ mọ́ dé mọ́ o. Ẹ sọ fún àwọn tó bí yín o. Tó ló ń bá wá ṣe, tẹ́ bá wá rí, tó bá wá, tẹ́ bá wá rí, tẹ́ bá wá rí, tẹ́ fẹ́ ṣe ń ṣe, mo fi Muhammad búra sẹ́ni, gbogbo ẹ̀yin tí ẹ ń jẹ́ bloggers àwọn tí wọn náà, gbogbo yín pátá, kò sẹ́ni tí ó lọ fún inú yín. Mo fi Ọlọ́run bá ṣẹlẹ̀ rí. Wọ́n yìí pè mí ni, wàláì, ẹni tó sì pè mí, Ọlọ́run mi ṣe dáadáa fún wọn. Àwọn bàbá mi tí ò fẹ́ kí nǹkan ṣe mí ni. Bí wọ́n ti gbọ́ ni wọ́n pè mí pé àròsọ́fí, àwọn ẹni yìí náà ti ṣe kí ni, wọ́n ti ń gbèrò àti trace ẹ wá sèkó, bóyá wọ́n afọlọ́pàá gbé ọ ni o, àbí wọ́n fẹ́ fi ṣe ọ ní jàǹbá kan ni o. Mo wá ní kò sí wàhálà. Mo wá sọ fẹ́ ni mo ní wọ́n ṣeun. Ẹni wọ́n ń ṣàdúrà fún mi, wọ́n ń ṣe sí àdúrà pé kí n máa ṣe.
Ṣùgbọ́n gbogbo ẹ̀ lólùfẹ́ náà lẹ ti ń gbọ́ yìí, náà lẹ ti ń gbọ́ yìí, torí pé gbogbo ẹni bá ti ń sọ òótọ́, tí bá ti ń sọ òdodo, tí bá ti ń sọ òdodo, gbogbo wọn lẹ́ẹ̀fẹ́ máa ń dá lẹ́jọ́, lẹ́ẹ̀fẹ́ máa ń dá lákẹ́. Pé ìbá jáde báyìí pé bí wọ́n ń sọ fact, tẹ́ni yẹn ò ṣe kí ni, tí ò bá ti sọ̀rọ̀, tí ò bá ti tẹ̀lé tẹ́yìn ń ṣe, gbogbo tẹ́ ẹ fẹ́ ṣe ni pé kẹ́ ẹ ṣe kí ni, kẹ́ ẹ dárú ẹni bẹ́ẹ̀, kẹ́ ẹ dá lákẹ́. Kì í ṣe mi àròsọ́fí o, kì í ṣe mi àròsọ́fí lẹ́fẹ́ gbé o, kì í ṣe mi o. Fún ẹni tó bá fẹ́ pè wọlé, mo fẹ́ put number tẹ́ fi máa pè wọlé sórí live program yìí: 37953997. Ẹ̀yẹ́ ó dọ̀ fún mi. So ẹ̀dá fẹ́ pè wọlé, nọ́mbà yìí ni mo put, ni mo ti sórí 37953997, nọ́mbà tí a fi pè sórí program yẹn láàrin bíi 30 minutes. Ẹ dákun, mi fẹ́ pẹ̀lú program yìí púpọ̀. Ẹni tó pè mí, wọ́n dìídì pè mí ni. Ẹ jọ̀ọ́, mo ti fi nọ́mbà tẹ́ pè sórí ẹ̀ sórí. Hello.
Ọ̀hún àmàkù ètò.
Ètò ní sà.
Ògbómọ̀ṣọ́ ayé wa o.
Àmì o.
Ṣé ẹ rí nǹkan tí mo fẹ́ sọ? Ó lè jẹ́ ọ̀rọ̀ ọmọdé o.
Ẹ dákun, ẹ bá pè sórí MTN káwọn ilé bá gbọ́ yín dáadáa. Wọ́n MTN nọ́mbà
Kò sí wàhálà, máa pè sórí MTN sì, máa pè sórí MTN
sì. Bá gbọ́ yín dáadáa, ẹ ṣeun. Gbogbo àwọn tí bá ti jáde tá à ń protect ìlú wa, tá à ń sọ̀rọ̀ protect image ìlú wa, ẹ wo ńgbà tí àìmọye ọ̀rọ̀ tẹ́yìn náà ti dá lógo mọ́sọ̀mọ́ tẹ́yìn náà kò ẹnì kan ò bá ń wì. Hello.
Ó pè é sí àti ìyá pè é.
Wáyé tí ń gbọ́ yín báyìí, ẹ ṣeun sà, mo ti mọ̀ yín rà.
Tí mo fẹ́ sọ, ó lè jẹ́ ọ̀rọ̀ ọmọdé. Kí ọmọdé kan máa ń gbọ́n tàbí máa ń fi ọgbọ́n ọmọdé náà ṣọgbọ́n. Àtọ̀ sí ṣé kí máa ń polúpẹ̀ tó lọ sí ilé bàbá tó máa nípa tó lọ ìtàbí bàbá wọn tó ń wọ́n bàbá tí wọ́n lágbára ni. Tí wọ́n ṣe sílé ayé lára lẹ́nu. Ìdí ẹ̀yìn gbogbo ìtumọ̀ òun ilé kò ní mọ̀ ìjọ tó ṣe fún ìgbà lọ́bẹ̀. Ṣé kí àwọn ọmọdé yá máa ka ọ̀rọ̀ àwọn bíbí sí o? Gbogbo èèyàn mọ̀ pé bí ejò àdínkù ìjò ni wọ́n. And nǹkan díẹ̀ díẹ̀ tí wọ́n ṣe pé ayé lára wà, àwọn adánudánù kí defense. Iṣẹ́ nǹkan tó yẹ ká máa sọ nílé ìnáwó. They are losing out in court already, and that is why they are taking this defense measure. Nǹkan tá a jẹ́ ń ṣe, ẹ wò ní iṣẹ́ gbogbo àwọn wọn kọ́ gbé part one jáde, ṣe rí part two, part three ìlànà tí wọ́n ṣe. Because the defense measure táwọn ilé ayé lára ẹ̀ ló fà tí wọ́n ké ṣe rí part two, part three wọn dì fún mi.
Àárí.
No?
À ń gbọ́ yín.
The name of yẹn take. I don't know why the defense measure is not coming out from the right angle up till now. That is my own stand. Gbogbo wa la mòfin, gbogbo wa la kàwé. Ẹ̀rù ń bà wọ́n defense measure. Gbogbo àwọn èèyàn ní bàbá tí wọ́n dá kọ́ padà wá kọ́ bá ṣe kìnnìkan kìnnìkan. Àwọn fúlàní àwọn ọlọ́gbẹ́ part one 10 minutes ààrẹ ní fifty three so because they know pé kí wọ́n bá ṣáà gbogbo nǹkan tó ṣe. Now gbogbo defense measure, wọ́n fẹ́ gbé wa, wọ́n fẹ́ gbé wa. We have more than enough evidence against them. Kò ní kò lọ bá bàbá mi lé, kò lọ máa gbé bàbá mi, a father that is more than 70 years of age. Everybody knows the my senses. By setting kankan fún anytime you write anything of you, mama bí padà ní they have that measure. The same one person bá fún yàn mẹ́wàá, and you just think they are going in. I think the best thing to do now is not even a program at this stage. It's how to make a good defense measure. Wọn lágbára kankan náà, wọ́n ṣe ní court àní court. So that's my own stand, and ìyẹn mi nífẹ̀ẹ́ táwọn àgbààgbà kan kan gbé tẹ̀lé lórí. Already they are losing out. Hello sir, they are losing out. So hello, bàbá yẹ ẹ̀ṣẹ̀ ìgbà tí mò ń sọ.
Mo ń gbọ́ yín sà.
Báyà bẹ́ẹ̀ tó gbẹ́gbẹ́ sí ilẹ̀ ìlú bàbá àti àwọn gba fóònù ẹ̀ fine. Ṣé kò rí lọ́yà ni? Let them carry ṣe Àmọ̀tẹ́kùn àdúgbò owó oko olórí burúkú olóko that this guy from Ogun State. Let them carry them. There is more than enough evidence against them. But we are not doing the right thing, we are just doing program. It's not the program. What you do is we have more evidence against them than the one they have against us. And that's just the truth. It's very glaring. But if we start taking that necessary measure, ká bá sì lè take that measure, apá wọn ti jábọ̀. Ìlara ìlara defend ara wọn ṣe padà wá ni. I think we are giving them more than they deserve, and that's just the truth. Ẹ ṣé.
Thank you very much, sir. Bó tẹ̀ jẹ́ pé network wọn jẹ́ kí n gbọ́ ọ̀rọ̀ wọn dára, ṣùgbọ́n mò ń rí àwọn kókó kọ̀ọ̀kan mọ́mú nínú ọ̀rọ̀ wọn. Sẹ́rí, kì í ṣe pé bóyá àbí ẹnìkankan à ní proof àmì evidence. Hello.
Hello, sir.
Yes, sir.
Ọlọ́run adó tì yín o.
Àmín o.
Ojú òní tì yín o, àbọ̀ Ọlọ́run adájú lórí yín o.
Àmín o, àmín o.
Kò sí nǹkan kan tó máa ṣe yín lágbára Ọlọ́run o.
Àmín àtẹ̀yìn.
Torí lórí òótọ́ lẹ dúró lé lórí.
Àbí o.
Ẹ̀ sí lórí irọ́.
Bẹ́ẹ̀ni.
So gbogbo nǹkan tó bá plan, orí wọn náà ni ó dà lé.
Àmín o.
So kò sí tó máa ṣe. Ohun tí màá yẹn ń sọ ni evidence tó wà ní side kábíyèsí ó pọ̀ ju tiwọn lọ.
Bẹ́ẹ̀ ni, ẹ̀hẹ́n.
Ó jẹ́ yẹn arrest. Kì í ṣe àwọn owó ní agbára mú ẹnìkan tó ẹ̀yìn mẹ́fẹ̀ẹ́ ní kí sọ tí ò dá.
Ah, ah.
Sọ tí ò dá rárá rárá. Sọ wọn evidence kankan against yín. Kò sí wàhálà kankan. Ọlọ́run adó tì yín, adó tọmọ yín, adó tọmọ yín.
Àmín o, àmín o, àmín o, àmín o.
Ó Ó dà ọ̀sán.
Ẹ ṣeun. Ẹ ṣeun. Ẹ ṣe rí.
Oyè bá ń
Oyèbámi, ẹ ṣeun, Mr. Oyèbámijí. Ṣe rí èmi náà tí mo jáde tí mo ń sọ̀rọ̀ yìí, èmi ò bẹ̀rù ẹni, torí pé gbogbo ohun tí kò sí fídíò tí mo ṣe tí mi ò ní evidence tó proof ẹ̀ lọ́wọ́ ṣe ń get. Ṣùgbọ́n àwọn ará bí ní tẹ̀mí fi ń sọ báyìí ni pé sẹ́mọ̀ pé Nàìjíríà la wà yìí, níbi tí òtítọ́ tó dọ́jà tó dòkúta, ẹ get. Torí mo ìwà tí mò ń ṣe, ẹnì kankan kọ́ ló sponsor mi tó ń rán mi ṣe kí n lọ máa ṣe. Tí ń bà ní tó bá délẹ̀ tán nígbà mo fẹ́ pè, ṣùgbọ́n ẹni tí mò ń ṣe, ìlú ni mò ń ṣe fún nípa tí mo mọ̀ lóòtítọ́. Kò dẹ̀ sí nǹkan tí mò ń jà fún ojú pé ẹ lè máa ṣe kí ni, ẹ lè fi ẹ̀sìn kẹ́ fi ba ìlú jẹ́, number one. Number two ni pé kò sí ìlú kankan tẹ́ ẹ ti lè rí ká máa fi ọba wọn ta yín. Àwa nígbà kẹ́ ẹ máa fi ọba ìlú tiwa náà ta yín, torí pé a kì í ṣe ọmọ àlè. Àwọn táwọn ń sọ yín náà, tó bá rí pé ẹni yìí o, àwọn ò ní evidence kan láti gbé ní tí wọ́n máa ṣe fún ni pé kí wọ́n wá mọ̀ sí ba nǹkan rẹ̀ jẹ́ lọ. Èyí tí mo wá ń ṣe yìí náà tí mo ń ṣe yìí, mo ń jẹ́ kí wọ́n mọ̀ ni, mo ń jẹ́ ká mọ̀ ni wípé wàláhí tàláì tí wọ́n tẹ́ ẹ bá àwọn ẹ̀yin tán fẹ́ràn, tẹ́ ẹ bá dán wò, tẹ́ ẹ bá dán wò, ìgbà tí ẹ fẹ́ tú àṣírí ara yín ni o. Sọ pé tẹ́tẹ́lẹ̀ mi máa ń ṣe program, mi kì í dákọ yín. Mo fi Muhammad búra, tí ẹ bá ṣe wèrè kọ́lá, tí ẹ bá gbéwèé mi, tí n bá lọ, tí n bá ti dé, bígbà tí ẹ mú àgbò mi tó tàbí mẹ́yìn ni. Ètò ẹni yẹn kéèyàn máa ṣe fídíò kọ́ sọ ti ebi tí n bá ní evidence fún lẹ́ni pé kí n sọ pé mi sọ bẹ́ẹ̀ mọ́. Ṣé gbogbo táwọn sọ àtijọ́ yìí nísìn ẹ ṣe bẹ́ẹ̀ ni? Àfa alápásápá, àfa alápásápá kò bú ọba ni? Sálápásápá ò bọ́ lọ kóòtù ni? Ṣé kò gbọ́ lọ kóòtù ni? Àbílẹ̀ ń sọ yìí, ṣé gbogbo ibi tó ti bú ọba àrí evidence ẹni? Gbogbo ẹ̀yin tẹ́ sì jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ tẹ́ ń jáde, tẹ́ ń sọ pé ẹ èjìdé lélẹ́yìí àti kábíyèsí, ẹ̀yin tẹ́ ń sọ pé kí wọ́n má parí ẹ̀ mọ́ bó lẹ́fojú sí ẹ̀yìn wà, ẹ̀yin tẹ́ ẹ bá ń dán, tẹ́ ẹ bá ń jẹ lábẹ́ wọn. Ọ̀rọ̀ tó bá ti sọ̀rọ̀ fún yàn, ibi tí ń bá mọ̀ stand mi, orí ẹ̀ ni mo wà, orí stand tèmi ni mo wà. Ẹ gbàgbé ẹ, èmi ò sọ pé kí ló fẹ́ pẹ̀lú ẹnìkan àbẹ́ anybody. Orí stand mi ni mo wà, ibi tó wá wọ oníkálukú kó dúró sí. Ṣùgbọ́n pé tó bá parí ẹ̀ bó lẹ́fojú sí yẹn, ẹ gbàgbé ẹ̀, bó láfojú sí ni kíni? Ṣé ojú wa fọ́ ni àbí tí wá di a rí pé àwọn ẹni yìí, ok, gbogbo ẹni tẹ́ ń drag kábíyèsí, tẹ́ ń pariwo pé kábíyèsí àti ìmáàmù ẹ jẹ́ kí wọ́n parí ìjà, kí ni kábíyèsí ṣe fún ìmáàmù tẹ́fí ní kí wọ́n parí ìjà? Ṣé kábíyèsí ní ń bá ìmáàmù jà ni àbí ìmáàmù ní ń bá kábíyèsí jà? Kí lẹ́ ń sọ yín náà? Ẹ̀yìn ló gbé ìmáàmù yìí ló gbé kábíyèsí lọ sí kóòtù fúnra rẹ̀. Ìmáàmù yóò ṣe tán àti withdraw ẹjọ́ kúrò ní kóòtù. Ẹni sọ pé kábíyèsí kó fà mọ́ra kánjọ parí ìjà, ìjà oníkan parí. Tó bá yẹ pé irú yín náà ni wọ́n ṣe bẹ́ẹ̀ sí ni, ṣé irú yín náà ni wọ́n, irú yín ni wọ́n ṣe bẹ́ẹ̀ sí gbọ́dọ̀ ok, ẹ̀ ń sọ fún ẹni tí ń lùyàn, èèyàn mú ẹgba lọ́wọ́, ó ń lu ẹnì kejì rẹ̀, ẹ wá ń sọ fún ẹnì kejì wípé à má bínú, má bínú, àforíjì ẹni sì tó sì mẹ́ba lọ́wọ́ yẹn kò yé lu ẹni yẹn o. Sẹ́yìn pàwọn Yorùbá yalábòsí gan púpọ̀? Àwọn ò sì ní sàbòsí, kò sí ní tẹ́ lè ṣe. Èmi ò lè sàbòsí, ìyẹn lè sàbòsí. Ọlọ́run sì rà níyàn mi, ó rí àníyàn mi s'Ògbómọ̀ṣọ́. Gbogbo yín náà ó rà níyàn yín. Gbogbo yín lẹ̀ ń pariwo kálàáfíà lè jọba. Ṣé kálàáfíà lè jọba oníkẹ́nìkan ọmọ drag kábíyèsí, kọ́mọ ọba àlù yín kọ́mọ fojú ẹ̀ gbolẹ̀? Èèyàn drag kábíyèsí lọ court, ọ̀rọ̀ tí ò kan kábíyèsí rárá, tí ò kan ọba yẹn, tí ò tiẹ̀ kan lọ́wọ́ kan wọ́n lẹ́sẹ̀ lọ́rọ̀ ẹ̀sìn, tẹ́ lọ kó bá ọba fúnra yín. Ọba ò sì ṣe sọ fún yín pé báyìí lòun fẹ́ dájọ́ sí. Ó sọ fún ọlápásápá ní máàmù yín pé kọ́ lọ sínú inú ilé wọn, ẹ lọ yanjú ẹ̀. The next ni pé ó gbé kábíyèsí, ó gbé lọ sí court. Ẹ wá ní kábíyèsí kí wọ́n parí ìjà kankan fàmọ́ra. Ẹ lè gbárù ẹ̀ ní. Hello, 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 ẹ sọ̀rọ̀ o. Ṣé ẹ ta ló lè gbarú ẹ? Ibo náà ti ń ṣerú ẹ̀ náà? Ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn. Èèyàn sọ wípé ẹ lọ bá ọba lórí ọ̀rọ̀ tí já sí pé ńgbà tó ṣẹlẹ̀ gan, bàbá kábíyèsí ò sí ńbẹ̀, bàbá Ṣọ̀ún ò sí ńbẹ̀, wọn èdè ìgbà tí wọ́n dé fún ẹ lọ kó ẹjọ́ yìí bá wọn. Àwọn dẹ̀ sọ fún ìmáàmù Alápásápá yìí pé lọ sínú ilé yín, ẹ lọ yanjú ẹ̀. Ẹ bá ti yanjú ẹ̀ tán, ẹ ṣe kí ni, ẹ kó wá bá mi padà, á mọ ibi tí ọ̀rọ̀ fẹ́ wó sí. Èyí tẹ́ẹ̀dì kí wọ́n mọ̀ ṣe bẹ́ẹ̀, mọ̀mú gbé ọba lọ court. Case mẹ́ta, ẹ̀sùn mẹ́ta ni mọ̀mú yìí kásọ̀bá lẹ́sẹ̀. Ẹ̀yin tẹ́ wàá sọ̀rọ̀, tẹ́ wàá ẹ wàá máa ṣàbòsí, ẹ wàá ní ẹ kábíyèsí, ẹ fa ìmáàmù mọ́ra níbo wọ́n ti ṣerú ẹ̀ náà. Ẹ sọ fún ìmáàmù yìí kó lọ́ọ́ withdraw ẹjọ́ ní court. Ẹjọ́ wà ní court dì sí o. Èmi ò ní ṣàbòsí o. Bí orin Ṣọ̀ún Ògúnlọlá ni pé eré ni ó ṣe, òun ò ní ṣe kà béèrè bá dìbì ìpàdé dọ̀hún o. Eré làwọn ó ṣe, a ní ṣàbòsí, a ní ṣàbòsí o. Hello.
Hello.
Ẹ o, Blessing pọ̀ wá lórúkọ yín o.
Láti Ẹdó ni, ọmọ Ògbómọ̀ṣọ́ ni mí.
À ń gbọ́ yín sà.
Ọ̀pọ̀lọpọ̀ ayé wọn jẹ́. Ó kálukú mọ òtítọ́.
Ọmọ òtítọ́.
Bí àwọn pípù yìí wọ́n ń ṣépè, àwọn ilé ayélujára yẹn wọ́n ń ṣépè. Wọ́n ti ń sọ̀rọ̀, wọ́n sì ń ṣépè. Bíbélì, Christian lèmi o. Bíbélì sọ kinní kan, ó ní ègún kí wà láì nídìí. Pípù yẹn sì torí owó báyé àwọn ọmọ wọn jẹ́. Gbogbo wọn, ẹ fi wọn lẹ̀. Sẹ́rí ọ̀pọ̀lọpọ̀ Bíbélì sọ kinní kan, ó ní àwọn bàbá àti àjàrà lẹ́yìn sì kan àwọn ọmọ. Ọ̀pọ̀ nígbà tẹ̀sán ẹ̀ bá dé lórí àwọn ọmọ wọn, àwọn repercussion.
Gbogbo ayé ló ń gbọ́ yín o.
Tí wọ́n ẹ́
Gbogbo ayé ń gbọ́ yín sẹ́, à ń gbọ́ yín sà.
Ẹ̀hẹ́, ṣùgbọ́n nígbà tí ẹ̀ṣẹ̀ ẹ̀ bá dé tí wọ́n mọ ẹ̀jẹ̀yà yẹn, àwọn bàbá ti tẹ̀sẹ̀ yẹn lọ, àwọn ọmọ ní wàá máa kẹsàn yẹn. Everybody mọ òtítọ́, òtítọ́, òtítọ́ là ń wí. Ṣe ọ̀dà ìmáàmù ṣé nígbà tó bá joyè tán, ṣé ọ̀run ló jẹ́ sí ni? Ṣé torí ọ̀run ló fi ń ṣe ni àbí torí ayé? Hello?
À ń gbọ́ yín sà, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Torí ọ̀run ni. Step down. Ẹgbẹ́ kan tó bá ti pé nítorí Ọlọ́run kò náyàn ní nǹkan kan. Ní àmìṣẹ́ búburú. Torí Ọlọ́run lèèyàn fi ń ṣe gbogbo nǹkan téèyàn ń ṣe. Ó dáa, àwọn tó wà mọ òtítọ́ ó gbà tẹ́ lẹ́ǹsẹ̀sìn tẹ́ ẹ̀ ti ń parọ́. Ẹ̀sẹ̀ sọ̀pọ̀tì èèyàn tẹ́ ẹ̀ ti mọ̀ pé ní irọ́ ní ń pa. Túta lẹ́bẹ̀ lọ dín ìfún pẹ̀lú owó tẹ̀ ná ti di irọ́.
Àbí o, à ń gbọ́ yín sà, à ń gbọ́ yín sà, à ń gbọ́ yín. Ṣé a rí, èmi ò sọ fásitì kan fún yín, wọn à torí Ọlọ́run, torí Ọlọ́run kọ́ náà fi ń du ìmáàmù yẹn. Fact nìyẹn. Ṣé torí Ọlọ́run náà wà ló ní wàhálà wà pọ̀ tó báyìí? Torí Ọlọ́run náà lẹ́bẹ̀rẹ̀ sí ní gbé àwọn èèyàn. Gbogbo àwọn tẹ́ ẹ ti gbé sẹ́yìn, ẹ sọ tí wọ́n sọ tí ọ̀dà fún wa. Ṣe ó ju pé wọn ò support fact yín lọ? Àwọn tí wọ́n gbé là ń sọ, àwọn tí wọ́n ti ṣe níjàmbá ńkọ́ lÓgbómọ̀ṣọ́ yìí? Àwọn tí wọ́n ti ṣe níjàmbá ńkọ́? Ẹ l'Ógbómọ̀ṣọ́, ṣé torí Ọlọ́run wà nù? Ṣé ìmọ̀sáṣẹ́ Ògbómọ̀ṣọ́ lákọ́kọ́ tí wọ́n ti máa kírun ni, àbọ̀ náà ní láti kírun láti wà lè jẹ́ náà? Èèyàn lè máa ṣe nǹkan torí Ọlọ́run kí wà lọ́wọ́ pọ̀ tó báyìí. Èèyàn méjì ń jà sí nǹkan. Ẹ wo àwọn ayélujára, ẹ wo tí ẹ wo gbogbo tí bọ̀bọ̀ Àmọ̀tẹ́kùn yìí ti ń dánwò. Ó wọnú ilé, ó ń lé, ó lọ máa ṣe fídíò, ó máa sọ̀rọ̀, ẹnìkan kan ò wí nǹkan kan ṣe sí wọn gbé ẹ̀ náà. Àwa ó jókòó, à ń ṣe fídíò online, à ń sọ fact lásán. À wọnú ilé yín wá fa, a gbé kámẹ́rà sí lójú fa, a fi àti ẹ̀ ń dákọ yín gan. Ẹ̀ tún mọ ẹni tẹ́ bá ti wá lè gbé, ẹ mọ wá ọ̀nà ìjàmbá kan fún un. Bẹ́ẹ̀ bá dán wò, mo fi Ọlọ́run bá ṣe ẹlẹ́rìí, bẹ́ẹ̀ bá dán wò, bí tá a gbà yọ sẹ́yìn náà ní sọ fún yín. Ẹ̀yin ẹ̀ dán wò ná, ẹ̀yin ẹ̀ dán wò. Èmi ò, mo fi Ọlọ́run bá ṣe ẹlẹ́rìí. Bí mo ti gbọ́ ọ̀rọ̀ wàhálà, mi ò tiẹ̀, mi tiẹ̀, mo kàn ń wò pé kí ni ní ti ń dùn mí ni wípé wà já sí pé gbogbo ẹni tó bá ti wá ń jáde láti máa sọ̀rọ̀ wípé ẹ má ba ìlú jẹ́, láti máa sọ fact, ẹ máa fẹ́ máa gbé wọn, ẹ máa ṣe wọ́n jàǹbá. Kí lẹ fẹ́ gbà ń bẹ̀? Kí lẹ fẹ́ gbà ń bẹ̀? Bọ̀ déédéé àwọn tí wọn ò mọ tẹ̀ ń ṣe ni wọ́n support yín fa. Àwọn tí wọn ò mọ èèmù yín, àwọn tí wọn ò mọ àníyàn yín ni fa. Kí ló lẹ́ńbi pé kí ló kú ẹ yẹn nípa pé bóyá even mọ́ṣáláṣí tá à ń sọ yìí, tí ì bá ṣe pé bóyá ẹ bá ní agenda kan lórí ọ̀rọ̀ yìí ni, kí ló lẹ́ńbi pé bóyá àbí ìmáàmù yìí Step out, step aside ná. Tàwa ọ̀sán tàì sọ wèrè àkàbísà ọmọ àlè Abẹ́òkúta yẹn náà, òun náà máa sọ̀rọ̀. Àbájá wa sọ̀rọ̀ ní tẹ̀fẹ́sàn pẹ̀lú ọmọ náà. Tábà ṣe fídíò náà, yóò tún fídíò yẹn play níta sọ́nà ìdùnnú máa ń sọ yóò máa ní ẹ̀rí eléyìí bí ṣe ń gbó bí ajá. Àbọ̀ wa bá lọ̀rọ̀ tiẹ̀, àbọ̀ wa bá lọ̀rọ̀ tọ̀rọ̀ tiẹ̀. Yóò wá ṣe wọ́n nìkan. Gbogbo àwọn tó jẹ́ bloggers yín, tẹ́ bá ní gbogbo ẹ̀yin tẹ́ àwa tá à ń defend ìlú wa, gbogbo àwọn tí wọ́n ń defend, àwọn tí wọ́n ń sọ̀rọ̀ gbogbo mọ̀ṣọ́ tí wọ́n ń defend alápásápá yìí, àfọ́dọ̀ yìí, ìmáàmù yìí ẹ tí ń defend ìmáàmù yìí náà, wọ́n á sọ Ògbómọ̀ṣọ́ náà. Ṣé àkàbísà tó Ògbómọ̀ṣọ́? Ẹ̀yin ọmọ àlè gbogbo burúkú yìí, àwọn tá a jẹ́ ọmọ onílé, tá a jẹ́ ọmọ lúlù onílùú, tí yẹ pé tá à ń jà fún àjàfábọ́lù bàbá wa, tá à ń jà fún ìlú wa pé ẹ má bàlú jẹ́, ẹ má jẹ́ kí ìlú yẹn ó sú ọba láti ṣiṣẹ́ iṣẹ́ rí síbẹ̀. Àwọn ọmọlẹ́mọ̀ wa fún tán mọ́. Mo kàn wá gbé ọ̀rọ̀ yẹn wá ni, mo gbé ọ̀rọ̀ yẹn wá. Oríṣiríṣi kan là ń rí online. Ẹlòmíì ọkọ̀ àti yóò mú átíkù, yóò kọ, yóò fi bú kábíyèsí. Ṣèbí ìlú yẹn kẹ́ ẹ̀ máa jà fún, àbí nǹkan lẹ́ máa jà yín, nǹkan lẹ́ kẹ́ máa jà fún ni. Ẹ ò defend ìlú bàbá yín mọ́, ẹ̀ ń defend the interest tọ̀dọ̀ tí yín. Tọ́tọ́ ní kẹ́ ẹ jẹ́ ìmáàmù ni. Tí wàá pẹ́ nìkan ẹni ẹlánìyàn míì tí ọ̀dà lórí ìmáàmù tẹ́ fẹ́ jẹun náà, bẹ́ẹ̀ bá jẹ́ ìmáàmù, ẹ̀ lè wà lìjẹ́ náà ni. A sì sọ fún yín, gbogbo owó tẹ́ fi ń gbé àwọn èèyàn káàkiri yẹn, owó tẹ́ fi ń arrest àwọn èèyàn, tẹ́ fi ń fún àwọn tọ́ọ̀gì kálọ́ máa lu èèyàn káàkiri, ẹ fi kọ́ mọ́ṣáláṣí fún ìmáàmù yín. Oníládà ju kẹ́ wá mọ́ torí pé kíní ìyá ní kó ń bẹ́, ẹ sì kó ń bẹ́, ọ̀la ẹ kó ń bẹ́. Àwọn tó ní nǹkan sì ń ṣe pé àwọn ayélujára jáde, wọ́n sọ fact wọn, wọ́n ń sẹ́ èpè nípa pé gbogbo ẹ̀yin tí wọ́n ń lò fún sẹ́ ibi lọ́ta wà yìí, bóyá wọ́n fún ọ lówó ni o, bóyá wọ́n promise ẹ ní nǹkan kan ni o, tí o ti rọra ẹ pé ò lè ṣiṣẹ́ kan fúnra rẹ, tí wọ́n ń lò ọ́ ní iṣẹ́ àbòsí àti bọ̀tán ló fi ń ṣeré o. Ọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ àwọn olóṣèlú ni. Lásìkò election, kò sí tó lóṣèlú ò lè dá lára, kò sí tí wọn ò lè gbé fún yàn, kò sí tó lóṣèlú olóṣèlú lè gbébọn fún ẹ pé ó yá, lásìkò election, ẹnì kan ò ní bí ọ léèrè wò. Àfà tó bá lè mú wọn parí election tó bá yìí, gbogbo tó bá ti ṣe ọ, ó ṣe ẹ, ó ṣe ẹ fàlì náà sì ni o, ó ti ẹ bá ẹ nìyẹn. Bọ̀ èmi àròsọ́fí, èmi tèmi, èmi mi ò bẹ́ẹ̀ nìkan kan partner láì pé ẹ kọ́dà ẹ fẹ́ gbọ́ kó di lọ́la kí ìmáàmù àti kábíyèsí àtẹ̀gìdé kan tó máa jẹ́nu àwò, kò affect kankan ní ògbésí ayé mi. Gbogbo ẹni tẹ́ sọ̀rọ̀ pé tó bá padà parí ẹ̀ tán, bó lẹ́ẹ̀bọ̀jú sí wọn, kò affect mi o. Ṣé wọ́n lẹ́jìdì wọ́n láwọn ni wọ́n ń bọ́ mi tẹ́lẹ̀ ni?